Ẹ ṣàánú mi, má jẹ́ kí n kú dànù báyìí. Ẹ ṣàánú mi, gbogbo ọmọ Nàìjíríà, gbogbo àwọn òṣèré, ẹ ràn mí lọ́wọ́. Ṣínà Ògúngbè ti kú, ọmọ wà nílẹ̀, èmi ìyàwó ẹ̀ nìyí.
Well, ẹ kú àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Nǹkan tí mo fẹ́ ṣe, I don't usually do it, but nígbà míì tí opportunity bá wà fún yàn láti ṣe ìrànlọ́wọ́ kan tàbí míì, téèyàn ò bá ṣe é, Ọlọ́run á lo ẹlòmíì láti ṣe é. Òun ló jẹ́ kí n gbà láti ṣe tí mo fẹ́ ṣe. There is this actress, ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè máa mọ̀ wọ́n, ṣùgbọ́n àwọn kan á mọ̀. Adéníkẹ́ Ògúngbè lórúkọ wọn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n jẹ́ olólùfẹ́ àtàwọn tí wọ́n máa ń wo fíìmù, wọ́n mọ̀ sí Àníkẹ́ Olówó Èlé. Àǹtí yẹn jẹ́ ìyàwó Bọ̀dá Ṣínà Ògúngbè. Bọ̀dá Ṣínà Ògúngbè yẹn jẹ́ ọmọ bíbí inú bàbá Akin Ògúngbè. Even ọkọ wọn tó jẹ́ Ṣínà Ògúngbè yẹn ti kú. Mo gbọ́ wípé kó tó tiẹ̀ di wípé bàbá Akin Ògúngbè kú ni bọ̀dá Ṣínà Ògúngbè yẹn ti kú. Ṣínà Ògúngbè yẹn náà, he was a fantastic actor. Ó jẹ́ ẹ̀gbọ́n Ṣẹ́gun Ògúngbè, so which means wípé Akin Ògúngbè jẹ́ bàbá ọkọ sí àǹtí yẹn. So ẹ dẹ̀ mọ̀ wípé almost gbogbo family Ògúngbè, they are into theatre, including this woman, Adenike Ògúngbè. Yàtọ̀ sí wípé ó máa ń take part nínú eré, costumier tún ni. Àwọn tí wọ́n máa ń fún wọn ní aṣọ oríṣiríṣi, ìlẹ̀kẹ̀, nǹkan kan tó máa wọ̀ nínú fíìmù, costumier ni. But I saw a video about her and I felt so bad. It is a pity seeing her in such a situation. So mo wá wò wípé ẹ jẹ́ kí n gbé wá fún ẹ̀yin olólùfẹ́, bóyá a lè rí àwọn èèyàn tí wọ́n máa ṣe ìrànlọ́wọ́ fún àǹtí yẹn. Màá fẹ́ ká farabalẹ̀ gbọ́rọ̀ lẹ́nu àǹtí yẹn, Adéníkẹ́ Ògúngbè, ìyàwó Ṣínà Ògúngbè tó jẹ́ ọmọ bíbí inú bàbá Akin Ògúngbè.
Ẹ káàsán gbogbo ọmọ Nàìjíríà ní tilé tòkò. Orúkọ mi ni Adéníkẹ́ Ògúngbè. Ẹ jọ̀ọ́, ìrànlọ́wọ́ ni mo bá wá sórí social media. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Opó ni mí lóòótọ́, ọkọ mi ti kú tipẹ́tipẹ́. Mo dẹ̀ ń tọ́ àwọn ọmọ mi. Ṣùgbọ́n ṣàdédé ni sickness tá à ń wí dé sí mi. Mo dààmú gan tó sọ ọ̀tá mi dẹdun arinlẹ̀, tó jẹ́ pé àti jẹ àti mu báyìí ó nira. Àwọn èèyàn kọ̀ọ̀kan ní òṣèré wọ́n lè jẹ́rìí sí i lásìkò yìí. Ọláìyá Igwe, ọ̀nàwó ọ̀sẹ̀ọ̀sẹ̀ ló máa ń send owó kí n fi jẹun pẹ̀lú àwọn ọmọ mi. Àǹtí Folúkẹ́ náà try, Bọ̀dá Ṣẹ́gun náà try, torí ọkọ mi tó ṣaláìsí yìí, ẹ̀gbọ́n Ṣẹ́gun Ògúngbè, ọmọ àbó Ògúngbè gangan ni ọkọ mi yìí. Àwọn ọmọ mi wà nílẹ̀, àti jẹ àti mú nira fún wa. Inú ilé tí mò ń gbé, ìgbà tán lé wa tí mo kúrò nínú ibi tí mò ń gbé nínú flat, yàrá kan tí mo wá gbà, mi ò rówó lé san. Kódà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ṣáláńgá wọ́n ti pa nítorí pé ó ti lé lọ́dún kan ààbọ̀ báyìí tí mo ti jẹ̀yà onílé lówó. Kò sí. Mo dẹ̀ tún manage tàwọn mini park yẹn, mo máa ń yí mọ́ra wọn, yí mọ́ra wọn pé kí n máa fi manage. Ṣùgbọ́n òun náà tún ní kí wọ́n má ta mini park, àríbi dúró. Ibi tí mo ti ń gbà gan, gbogbo gbèsè tí mo jẹ síbẹ̀ mi ò rí san báyìí. Àti jẹ àti mu Fèmi àtọmọ ó nira. Àwọn tó bá mọ̀ mí tán sún mọ́ mi, wọ́n á mọ̀ pé bí mo ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kọ́ yìí. Ṣùgbọ́n kí n má wá dákẹ́ kí n wá kú. Mo ti rò pé mi ò ní bọ́ sórí kíní tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé màá máa yí mọ́ra wọn, màá máa yí mọ́ra wọn. Mò ń costume, costumier ni mí. Ṣùgbọ́n ìgbà tí gbogbo wàhálà yìí délẹ̀ ni mi ò rọ́nà láti costume mọ́. Lórí pé gbogbo costume di bó ṣe rí nígbà táàrẹ ni pè wá fún iṣẹ́ mọ́. Iṣẹ́ tí mo ti ẹ̀ tún wá gbẹ̀mí lé pé à kí n tí ẹ̀ tún gbà, kí n tí ẹ̀ tún rí, màá tún rí yẹn máa fi yí mọ́ra wọn. Mi máa bá dèrò ẹni tó wá bọ́ sórí kíní máa tọrọ owó. Níṣe làwọn òṣèré ara wa lọ́pọ̀lọpọ̀ ẹlòmíràn ló ń bá oníṣẹ́ wípé à, kò ní costume tó lè fi ṣiṣẹ́ yẹn, kò lè ṣe é, bó ṣe gba iṣẹ́ yẹn. Iṣẹ́ yẹn tí wọ́n gbà lọ́wọ́ mi last week báyìí, mo ronú títí, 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 ìrònú yìí fẹ́ di nǹkan mí sí mi lára. Ìdí nìyẹn mo wá rò pé tẹ́nìkan bá kẹ́ni sí ẹ, Ọlọ́run á tẹ́rọ̀ kì. Ẹ ṣàánú mi. Ìyàwó òpó ọ̀nà mi, àwọn ọmọ mi nísìnyí. Last born mi tó ti lọ school ní ó ti lé lọ́dún kan àbọ̀, kò lọ sí ilé ìwé. Ẹ̀gbọ́n ẹ̀ náà kò lọ bí ọkàn, kò sí olùrànlọ́wọ́. Ẹ ṣàánú mi. Àwọn tó ń ràn mí lọ́wọ́, àwọn náà ní bùkátà sí wọn. Ìwọ̀nba tán bá lè ṣe ni. Ó tì mí lójú láti ṣe nǹkan tí mo ṣe, ṣùgbọ́n mo force ara mi láti ṣe. Nítorí kí n má ba à dákẹ́ kú bẹ́ẹ̀ ṣe ń wò mí, kò ń ṣe para mi sí ìyá dáadáa. Tí n bá gbádùn lọ́sẹ̀ yìí, tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, inú kórí tún fọ́ mi, kí nǹkan kan tún ṣe mí, màá tún wà ń dùbúlẹ̀.
Mo dẹ̀ rí pé ìtọ́jú ò tó náà ni. Nígbà tí ò bá sówó, tí ò sí ìtọ́jú, tí ò sí ẹnì kankan. Ọlọ́run má jẹ́ kí n wá kú. Kò sí ẹni tí mo fẹ́ dá àwọn ọmọ mi sílẹ̀ fún. Kò sẹ́bí, kò sára tí mo fẹ́ dá àwọn ọmọ mi sílẹ̀ fún. Ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi. Gbogbo ohun tó ní kálukú bá, mo mọ̀ pé oníkálukú náà ló ní problem tiẹ̀ lára o. Ṣùgbọ́n ó yàtọ̀ fúnra wọn. Ìkan jù kan lọ. Ẹ ṣàánú mi, má jẹ́ kí n kú dànù báyìí. Ẹ ṣàánú mi. Gbogbo ọmọ Nàìjíríà, gbogbo àwọn òṣèré, ẹ ràn mí lọ́wọ́. Ṣínà Ògúngbè ti kú, ọmọ wà nílẹ̀, èmi ìyàwó ẹ̀ nìyí. Ẹ ṣàánú mi, má jẹ́ kí n kú báyìí. Ẹ ṣàánú mi, gbogbo ohun tí ẹ bá lè fi ràn mí lọ́wọ́. Mo ti gbé ìtìjú ti sẹ́gbẹ̀ẹ́ kan. Bá jẹ́ pé mo ríṣẹ́ gbà ni, tàbí mo rí bí mo wáṣẹ́ wáṣẹ́, mi ò ríṣẹ́ o. Àwọn Igwe lè jẹ́rìí sí i. Mo ní kí wọ́n bá mi wáṣẹ́ council. Ṣé èmi tára mi ò dá pé wọ́n ní ṣé èmi ni màá lọ máa ṣiṣẹ́ council tí màá ṣe rówó tí màá máa fi tajà. Tí bá ti ń tajà, bí bá àwọn ọmọ mi ṣe máa jẹun, màá mú mi ṣe máa máa wà. Bí mo ṣe máa yanjú ilé, bó jẹ́ yàrá kan náà ni, màá yanjú ẹ̀. Màá dẹ̀ lè rí bí tọ́jú ara mi. Ẹ ṣàánú mi, gbogbo ẹni tí Ọlọ́run bá fún, ẹ ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́. Ojú ò ní tì yín. Ẹ ní jẹ gbèsè tọmọtọmọ, ẹ ní kákùrùn. Ọmọ yín ò ní dọmọ lọ́mọ. Ìyà ò ní jẹ yín náà, ìyà ò ní tọ́ sí yín, ẹ ṣàánú mi o.
Well, òun ni gbogbo wa ti gbọ́ yẹn. Ọlọ́run kó ṣàánú fún wa. Ìlú yìí ò fararọ. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún ẹnì kejì ẹni o, tọ́jú ẹ̀. Account number woman yẹn ni mo pin sábẹ́ comment section video yìí. If you have anything to offer her, mo ti pin account number wọn sí abẹ́ comment section video yìí. Mo dẹ̀ fi phone number wọn náà síbẹ̀. You may try and reach her. Ọlọ́run á ṣàánú gbogbo wa. Just like I mentioned earlier, I don't normally do this, but I see this as very important for me to do because if I don't do it, somebody else will do it.